Jẹ́ ikú ò ní jẹ́ pa wọ́n pọ̀rọ̀ lé ẹja, ọmọ ẹja máa rìn, ọmọ ẹja máa yan, àrùn ò ní ṣe wọ́n ní pọ̀rọ̀ lé ẹja, ọmọ ẹja máa rìn, ọmọ ẹja máa yan. A kú òwúrọ̀, a kú ojúmọ́ o. Ojúmọ́ tó bá wà lé ní ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀kí ńlá kí lógólókọ ẹ̀ là kí bági oko wọ́wé. Ifá tí mo wá fún wa lé ní Ifá re ni. Awọ́ kan tó pa ọmọ fá kan, awọ́ kan sọ pa ọmọ fá kan, ifá kan àti ifá kan, ọ̀sá lọ́tún, ọ̀sá lósì, gẹ́gẹ́ bí bàbá wa mi láṣẹ ti fi ṣe kọ́ wa. A máa pè ní ifá ọ̀sá méjì. Ẹni tí a bá dáfà ẹ̀ fún, ifá ní ṣe kó ló ẹ̀ kó rúbọ, kó lè dàgbà, kó lè dògbó, kó lè ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé, kó lè dènìyàn pàtàkì láwùjọ, kọ́nà ṣí fún, kọ́nà là fún. Ní ayé ìgbà kan rí ní ìpọ̀rọ̀lé ẹja, níbi tí ikú ti ń pa wọ́n jẹ. Gbọ́dọ̀ ṣe rí kẹ̀rí ṣe ni wọ́n sọ pé ikú ò ní pa wọ́n pọ̀rọ̀lé ẹja, àrùn ní ṣe wọ́n pọ̀rọ̀lé ẹja. Ìgbà tó di pé ó tó àwọn èèyàn wọn ò rí kankan jẹ mọ́, ọmọ ẹranko ò rí kankan jẹ mọ́, àwọn ẹyẹ ò rí kankan jẹ mọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ sínú pọ̀rọ̀lé ẹja, wọ́n wá lọ ń pa wọ́n bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ikú ò gbọdọ̀ pa wọ́n pọ̀rọ̀lé ẹja. Ní pọ̀rọ̀lé ẹja, àwọn náà wá gbójú ẹbọ, wọ́n tà àwọn babaláwo wọn lọ, wọ́n gbójú ẹbọ rú, wọ́n tèrò ọ̀pẹ̀ kọlẹ̀, wọ́n sàsùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ, wọ́n ní ṣe kọ́ rúbọ. Àwọn náà wọ́n wá rúbọ. Ìgbà tó rúbọ, ikú ò jẹ́ pa wọ́n mọ́ pọ̀rọ̀lé ẹja, àrùn ò jẹ́ ṣe wọ́n mọ́ pọ̀rọ̀lé ẹja. Inú wọn wá ń dùn, ijó ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Wọn náà wá túfá ṣe. Àwọn babaláwo ní àkín túfá ṣe, torí tífá ẹni bá gbé ni aláwọ̀ ẹni làyìn. Àwa máa yin ifá, ifá máa yin Elédùmarè, ọba tó dán gbogbo wa. Ẹ̀yin òwúrọ̀ tífá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rè. Ifá ló ní ikú lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ. Owó tó dábọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tìfá. Ifá ní ọ̀sálùgbàdà, ọ̀sálùgbèdè, dífá fún wọn nípọ̀rọ̀ lé ẹja, ibi tí ikú ti ń pa wọ́n jẹ. Agbẹ́kọ̀kàrà lẹ̀ ẹbọ ni kí wọ́n ṣe nípọ̀rọ̀ lé ẹja. Wọ́n gbójú ẹbọ wọn rú, wọ́n ti rọ̀pẹ̀ kọ́lẹ̀, wọ́n sàsùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ ikú kò jẹ́ pa wọ́n nípọ̀rọ̀ lé ẹja? Ọmọ ẹja máa rìn, ọmọ ẹja máa yan, àrùn jẹ́ ṣe wọ́n nípọ̀rọ̀ lé ẹja mọ́. Ọmọ ẹja máa rìn, ọmọ ẹja máa yan, òfò jẹ́ ṣe wọ́n nípọ̀rọ̀ lé ẹja mọ́ o. Ọmọ ẹja máa rìn, ọmọ ẹja máa yan. Ẹni tí a bá dáfà ìfún wa ní Ifá ní ire lòún rí o. Ifá ní àdáhùn fúkú, àdáhùn fárùn ọ̀rọ̀ lòún wá sọ. Ifá ní ṣe kó lu ẹ̀kọ́ lórúbọ. Àwọn babaláwo ní ṣe ni kó gba fa o, torí kó mú fálùkù kúndùn, kó mú fálálágbọ̀rọ̀ dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín, Ifá la tó rẹ̀ tí ò sunwọ̀n ṣe. Ifá lòdò tí ń dorí elémèrè kó má bàa bọ́ fọ́. Ifá lọ káláyé rẹ̀ níwà mi tó bá fi lè ṣe gbogbo kan táwọn babaláwo ní kò ṣe. Wọ́n ní ṣe kó lọ bọ èṣù ńbẹ̀, kó sì bọ àwọn ìyá mi níbi tá a ti rí Ifá ọ̀sá méjì. Tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kò ṣe, á sì máa jó, á sì máa yọ̀ nínú Ifá ọ̀sá méjì. Orúkọ mi ò tí yí padà, èmi ni ṣì ni, èmi ni ọmọ yín Ifákúnlé Abísóyè, àròlé ayọ̀lé Ifá. Ifá tí mo mú wá fún wa lẹ́nu, Ifá rẹ̀ ni ọ̀sá méjì. Ẹ̀làbọ̀rẹ̀ làbọ̀yè gbogbo àtọ.